إن الحمد لله الأحد الصمد الواحد الوحيد الفرد الفريد المتفرد القاهر. إن الذين آمنوا والذين هادوا والنصارى الصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. ثم صلاته تعالى وسلامه على خير خلقه هادي الهمة إلى الرشاد وإلى طريق مستقيم محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba ẹyọkan àṣọ tí ó pé méjì, ọba tí ó ní ìdí ẹnì kankan tí gbogbo ayé dẹ̀ ń bùkátà sí, ẹnì kankan ò lè ṣe láìsọ Ọlọ́run, òun ò sì ní ìdí anybody kó tó máa ṣe gbogbo tí ó máa ṣe. Ọba yìí, òun ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé olówó iyebíye pé innal ladhina amanu, dájúdájú àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba àlejò ọlágbọ́, ayé al-mu'minun, àwọn onígbàgbọ́ òdodo, the believers, mùsùlùmí tó tún pè tó dé level iman, walladhina hadu, àtàtẹ́kọ̀ọ́ ní Yahud tí wọ́n ta hawada, ó ti yé. So ó kọ yàwó pé Yahudi, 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 ó kọ yẹn nípìlẹ̀. Àwọn sọ pé Jew, Yahudi, Yahud, Jew náà là ń pè bẹ́ẹ̀ bọ̀. Ìpìlẹ̀ ó kọ wọn náà ni Banu Israel, àwọn ọmọ Israel tí òyìnbó pè, West tó pè ní Israelites. Ó kọ yẹn pé Yahud, Yahud tó rọrọ̀ wọn láti sọ̀bọ̀ àtàwọn Nasara ní last week. So ó kọ yìí, ó nígbà tí ó bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí lo Yahud fún wọn, dó ìpínlẹ̀ kọ̀ yẹn ní Yahuda onípìlẹ̀ rẹ̀ bidal ẹ̀rí al-mu'jama dáàtì tí wọ́n kọ́ tó lọ́mọ lórí. So Yahuda ìpìlẹ̀ nìyẹn. Ẹni tó tàbí wọ́n sì ń pè bẹ́ẹ̀, wọ́n mọ́ ya Ànábì Yakub alayhi salam, òní wọ́n pè ní Israel náà, wọ́n pè ní Yahuda ìyẹn in the Jewish culture, Jewish history and text. Wọ́n máa pè, wọ́n sọ pé Israel, Yakub náà ni. Tí wọ́n sọ pé Yahuda, Yakub náà ni wọ́n rí fásì ẹbó ṣe bẹ́ẹ̀ ní tó súnmọ́ra wọn díẹ̀. So ṣùgbọ́n pàṣẹ tààríbù ẹ̀ ní Arabicization tí wọ́n fẹ́ Arabicize ẹ̀, o ní ó di zal yẹn wá di dal wá di Yahudu. Kí ni túmọ̀ ọ̀rọ̀ yẹn? Láti bí hada ló ti bẹ̀rẹ̀, tó túmọ̀ sí àwọn afá sọ pé túmọ̀ ẹ̀ ní àwọn fàṣírù wọn ní túmọ̀ ẹ̀ ní táábà, kéyìn ò túbá, kó kúrò níbi ẹ̀ṣẹ̀, kó kúrò níbi ìyapọ̀ Ọlọ́run, ó wá bọ́ síbi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run. Wọ́n ní wọ́n ń jẹ́ ọkọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n túbá láyé Ànábì wa Musa, kó tó dáyé lọ́wọ́ sọ pé before Ànábì wa Musa alayhi salam, pé àdínà àfá sọ pé wọ́n tí máa jẹ́ wọ́n fi Yahud sínú òròyìn wa, sínú ọkọ̀ wọn. Láyé Ànábì Musa alayhi salam tí ó wá lọ bá Ọlọ́run sọ̀rọ̀ fógójì ọjọ́, tó gbààwẹ̀ fọ́lọ́run, tó wá padà dé, tó lọ sọ pé àwọn èèyàn ti ń bọ ọ̀gẹ́dẹ́gbẹ̀ màlúù o, tó padà wá dé, tó padà pè wọ́n pé ẹ máa túbá lọ́dọ̀ Ọlọ́run, waqtulu anfusakum, ẹ sì máa para yín. Bẹ́ẹ̀ ni nínú tọ́lọ́run ṣe fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́run fi ṣàánú ayé lára ó sí Ọlọ́run lè pé bẹ́yẹn bá níjọ́ lẹ́yìn gba àwọn tó ṣáájú wa yẹn, tó fi dórí àwọn ànábì tọ́lọ́run rán sáwọn Israelite bíi Musa tó sí tí ó jìnnà púpọ̀, Isa alayhi salam bákan láyé Musa yìí, tó bá ṣẹ̀ ńgbà náà, ojú ẹsẹ̀ tó bá ṣe sìná inú ilé rẹ̀ báyìí, wọ́n lẹ̀ mọ́ bẹ̀ pé zani, wọ́n yọ wájú rẹ̀ pé zani. Dáwà tí bẹ́ẹ̀ kò ní ìdìbò ṣe láti pamọ́ bẹ́ẹ̀ ti pé oníṣìnà ni. Ọlọ́run yìí bò wọ́n láti nígbà náà. Tí wọ́n bá ní tẹ́gẹ̀ bá ta sí wọn lára, ètò àmọ́ sọ pé bóyá à ń tọ̀ tí yóò ta sí yàn níbi kan, tó bá ta sí wọn lára, wọ́n fòkúta gbogbogbogbogbò ṣẹ́rí àwọn yẹn ó
La ilaha illallah.
Ẹ̀jẹ̀ pé wọ́n ẹsẹ̀ wá mọ́nù. Ẹgbọ́n lọ ìsànú akẹ́sẹ̀ fún mi fún mi sàn án ẹ̀kẹ́ ọ̀rá fún mi sí lọ́dọ̀ ìsànú mùsùlùmí nìyẹn. Ọlọ́run tó wá túrú àṣírí bẹ́yẹn mọ́ ìṣe mọ́ tún jọ́nà níjọ́ náà bá ti sàrọ̀ ìṣẹ́lá bá lọ lójú ẹsẹ̀ lẹ́nìkẹ́ni ká máa jìyà ẹ̀ tó lọ fi pa ọgbọ́n tó parọ́ lọ ayé tí ẹlòmíì ò àwọn míì lówó lórí pàkẹ́kẹ́ mọ́ tó fi dà sí pé kò dẹ̀ sí Ọlọ́run bá kankan, Ọlọ́run sì jẹ́ Ọlọ́run, àwọn yẹn sì ń bẹ láyé, ayé sì ń jáyé kẹ́kẹ́ òsì sí. Nígbà tó wá sí bẹ́ẹ̀ lọ́dọ̀ à ẹ̀yìn tẹ́ ẹ̀sẹ̀ ilé pẹ̀lú àdúgbò ìsànú yìí tó Ọlọ́run wá ní òkùnkùn wá ṣe biribiri pẹ̀lú àkùtọ́ tó kù ṣe biribiri yẹn ẹ sáà mọ̀ ká máa pa ẹ máa pàtó ẹ máa para yín kúlù àǹfùsàkùn ẹ para yín ẹ bá kú mọ́ àwọn tó bá ṣẹ́kù nù yín àwọn èèyàn rẹ̀ nù yín nù. Òkú lẹ́yìn náà òkú súnmọ́ wọn lẹ́ẹ̀kan náà bírí everything dákì bó ṣe dúdú báyìí lẹ́ẹ̀kan náà wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn ni títí tí tó fi di pé ìmọ́lẹ̀ wá padà là àti ìmọ́lẹ̀ là nígbà tó sọ ìwọ̀n àwọn tó kúkú ńjọ́ náà náà làwọn ẹni rẹ̀ nú wọn pé àwọn tó dáa díẹ̀ nù yín nù. Ẹ̀ bó ṣe le tó ẹ̀ bá ṣe bá jẹ́ lónìí tó lágbára àmọ́ tí tó burú gan ta nígbà tá à ń ṣe lọ́wọ́ lásìkò tá à ń lò lọ́wọ́ yìí kò sí ọ̀ràn kan náà tá a ti dà. So ẹ̀yìngbà tí wọ́n tún báyẹn àfáwà nígbà tí wọ́n ṣe láàkówó kọ Yehud jẹ́ pé ata ìbùn àwọn tẹ́ padà tún bá tó ṣẹ́kù lẹ́gbà tí wọ́n ti ṣẹ Ọlọ́run ni wọ́n ń lo ọkọ̀ yẹn fún wọn. Kókó Jù àtàwọn Jù náà nínú àyà yìí Ọlọ́run ni wà Nasara àtàwọn tí wọ́n pèrè àwọn ní Nasara, àwọn Christian. Ìpínlẹ̀ ọkọ̀ tí wọ́n náà Nasarọ́ọ̀nù ní bí àkọ́ṣán tí ò sí yá ń bẹ̀. Àfáàníyà yẹn lè mubalagha fún emphasis kó lè bá àdógóngó náà fi dógó náà bá di Nasrani yìí jáwọ́ ẹ̀ wá di Nasara the Christians. Ọlọ́run náà fi hàn pé àwọn olùkọ́ tí wọ́n sọ̀rọ̀ àwọn náà ló wà min alladhina qalu inna nasara, àwọn sọ pé àwa sọ̀rọ̀ làwọn máa jẹ́ wọ́n rán sí pé ó sì respect ó sì fi pé wọ́n bẹ́ẹ̀ náà. Àtàwọn Christians àwọn tí wọ́n pè ọkọ̀ tí wọ́n nígbà wọ́n sọ́ọ̀bì yìí ọlọ́wọ́ adákọ̀ àwọn sọ́ọ̀bì tó wù àwọn táwọn wí àwọn tó pẹ́ wọ́n ní sọ̀bá ìyẹn ni pé kharaja min dini ila din khasatan min ad-din al-haq ila din al-batil, kẹ́yìn kó nú ẹ̀sìn lórí kó bọ́ sínú ẹ̀sìn rọ́ ó sọ̀bá nù. Àwọn kan tó ní ìtumọ̀ àwọn jẹ́ pé àwọn òní àwọn tó jẹ́ pé hálù fítọ̀rọ̀, àwọn tó jẹ́ pé Islam sì pé hálù fátọ̀rọ̀ rádà, àwọn tí kẹ́lẹ̀ tí ìpè ànábì òde etí wọn. Àwọn kan tó bẹ́ẹ̀ ṣùgbọ́n túmọ̀ lọ́rọ̀ àbá nìkan àwọn tó bọ́ ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn mi. Àwọn tó wá rí báyìí wọ́n lọ́wọ́ ní mọ̀ní amana billah, ẹni bá gbọ́ lọ́n gbọ́ nínú gbogbo àwọn tá a wí, wa amila salihan, tí wọ́n tó wá ṣiṣẹ́ dáadáa, falahum ajruhum, wọ́n gbà ládàá, wọ́n lẹ́sàn, wala khawfun alayhim, kódà kò ní bẹ̀rù tí wọ́n bá tún fẹ́ kú, wala hum yahzanun, wọn ò ní banújẹ́ fara kìí àmọ́ náà ó tún bọ́nù kí Ọlọ́run. Ayọ̀ pé hey ṣé ayé sọ fún wa pé wọ́n wá bá kàdá tó sọ láti ọjọ́ ẹ̀ pé àwọn náà wà ní àwọn tí wọ́n ṣe dáadáa ó wà nìjẹ́ náà lóhùn. Àpé ìpadà ìlà wọ́n sì ọ̀rọ̀ wọ́n sì gbọ́. Àtọ́nà bá wí bí ọ̀nà tó jẹ́ pé lam tablughu dáwàtú Islam àti ìpè Islam òde tí gbọ́ wọn ìjẹ́pẹ́ tí wọ́n ṣe ń gbà náà tí wọ́n jẹ́ pé wọ́n ṣe fi báwọn abánibẹ̀ náà tó ránṣẹ́ ṣe fìwé yẹn lẹ̀ bó ṣe ìwé tó wá ní Old Testament náà wọ́n tẹ̀lé ní tòtò wọn ò rí pè mí gbọ́ tí wọ́n fi lọ. Wọ́n gbọ́ lọ́gbọ́ bó ṣe ní ká gbà gbọ́, wọ́n ti sẹ́ẹ̀rí bó ṣe ní ká ti sẹ́ẹ̀rí. Bẹ́ẹ̀ làwọn Nasara kìí sàwọn tí ìpè lóòótọ́ àwọn tó dé etí gbọ́ wọn lọ́lọ́run sọ. Àtọ́rọ̀ tó lọ́wọ́ pẹ́ àwọn tí ànábì wá tí pé àwọn bíi wárakọ̀ bọ́dọ̀ náà fà sẹ́jẹ́ pé òun sọ fún Khadija wípé ìtọ́kọ̀ rẹ̀ ríhun àbí pé ànábì Ọlọ́run. Ó bá jẹ́ pé wá ó bá dípò di àmì ìbámi láyé èmi ó tẹ̀lé o, kò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ànábì ò tí ì máa pèpè ẹ̀rí amúrù rìsálà ò tí ì dé, ìyẹn ìjẹ́ messengership àṣẹ rẹ̀ ò tí ì dé pé yá dé ó fà á ń dẹ̀ kò dé pé ǹdé máa kìlọ̀ fáwọn èèyàn kò tí ì ṣẹlẹ̀ tó fi di pé wàá fi kú. Ànábì wa ní ra'aytu Waraqata bin Nawfal Fil janna habawa, yadkhulul janna habawa. Àwọn ọmọ orí bàbá yìí tí ń wọnú àlìjẹ́nà, ẹni tí ń fa wọnú, tí ń sọ́rọ̀bù wọnú àlìjẹ́nà. Tó wọ́n gbé wọ́n náà sí ọ̀dọ̀ ọmọ àlìjẹ́nà nínú àwọn ọlọ́run sọ lélẹ̀ pé lahum ajruhum inda rabbihim, àwọn ó gbẹ̀san torí pé wọ́n ṣe bó sí ní ẹ̀sẹ̀ kẹsẹ̀ gbà yẹn ó torí pé ìpèdé, torí pé àrẹ̀mí sọ hàn mo sọ́jú ọmọ ẹ̀rí pé wọ́n tá wí ẹ̀wọ̀n tó pé eléyìí náà ti di ẹ̀rí pé no mọ́tàrà tó wọ́n náà lè lọ kàbí ọkà translation wá ní, you see, come and see, this is your Quran now. Ṣe bí wọ́n yẹ́rẹ̀ tó sọ pé àwọn náà jọ wà nínú àwọn tó jẹ́ pé gbàdébìdì ti gbọ̀ wọn ni tó gbàdébì sọ ó dídì sọ hàn ọ̀rọ̀ tó kó tán náà tó fi bẹ́ẹ̀gì lé tó jẹ́ pé ó fi abrogate gbogbo àwọn kan ṣẹ̀ríà Islam, ṣẹ̀ríà Islam tansakhu aw nasakhat ash-shara'i' qablaha, ṣáájú gbogbo àwọn tó jẹ́ òfin ṣáájú rẹ̀, ó sì kí ni, ó ti pa gbogbo ẹ̀, ó ti abrogate àwọn kọ́nù. Lẹ́yìn wípé ṣẹ́ríwù máa ń qablana ṣẹ́ríwù náà máa lam yukhalif shari'ana, lẹ́yìn pẹ́ìdà àwọn àfà bí ara kàkọ́ wípé òfin àwọn tó bá ṣáájú wa, òfin wọn náà àwọn náà lè máa lò ó tí ò bá ti yàtọ̀ sí òfin tiwa. Ìwọ̀nba tó kù nú ẹ̀ tó ṣe pé tó alè múnú ìwọ̀nba tó kù nú ẹ̀ nìyẹn. Ó dẹ̀ tí kí ni, ó ti ní condition tí ò bá ti yapa òfin tiwa náà. Tó bá wá rí bẹ́ẹ̀, Ànábì wá sọjọ́ kan, Ànábì ń bá ọ̀rọ̀ tó mú pépà nínú Tàórọ̀ ní wá ń kà nínú àbúrò pé kí ló ń kà? Àwọn ní wọ́n á ti bí ẹni wọ́n wọ́n dé wà lábẹ́ kí ní Tàórọ̀ yẹn, Tàórọ̀. Ànábì ní fi yún lẹ̀ kí tó fẹ́ mú bẹ̀ mọ́. Ànábì ní law kana Musa hayya, káàdì káàdì pé Musa sì kí ni ń bẹ láyé, sallallahu alaihi wasallam, ma wasi'ahu illa ittiba'i, kò sí tí ó máa ṣe pé èdè Ànábì kìíní òní ó máa tẹ̀lé ṣẹ̀ríà Islam kìíní, Islam tó wáyé, Ànábì òní ó máa tẹ̀lé sallallahu alaihi wasallam. Ló bá tán. Àrùsàní sọ pé kò sẹ́nìkan Yahudi kan àbíjù kan tí ó gbọ́ ìpè mi Ànábì sí tí ó wá tẹ̀lé yóò wọ̀ náà. Ó sọ lọ́sọ bẹ́ sallallahu alaihi wasallam tí ó dàrú. So olówó mú wa eléyìí ló nìdí wa sínú ọ̀rọ̀ àwọn sọ̀bì wúrù tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn tó kéde àti wọ́n sọ àti wọ́n fẹ̀sì kan lẹ̀ bọ́ sínú àwọn afáàsọ pé ẹni tó fẹ̀sì kan lẹ̀ bọ́ sínú àwọn tó fẹ̀sì kan lẹ̀ bọ́ sínú ẹ̀sìn míì. Àfáwọn afẹ́ sọ zikiru tàlíbísì yìí ala sọ̀bì yìí, ọ̀nà wọn ni ṣẹ̀tọ́nù gbà mú àwọn táwọn wí yìí, ẹ̀bọ́n ṣẹ̀tọ́nù ló gbà mú wọn táwọn náà tó fi bọ́ sí ọwọ́ ṣẹ̀tọ́n tí wọ́n fi sọnù. Ọ̀nà wo? Àfáwọn Abul Faraj kọ́lọ́wọ́ sàbáyọ́ sí wọn, wọ́n ni aslu hadhihi al-kalima àní as-sabi'in min qawlihi sab'ata idha kharajta min shay'in ila shay', wa sab'at an-nujum idha dhaharat, wa sab'a bihi idha kharaja, was-sabi'una al-kharijuna min dinin ila dinin. Àwọn afáfẹ́ pé ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí yẹn ni pé sabi'un ó ní pé wọ́n sọ pé sab'ata ay kharajta min shay'in ila shay', ọjáde kó mi kan bọ́ sí ibòmíì. Aha, so wọ́n sọ pé ìtumọ̀ ẹniyẹ sab'at an-nujum idha dhaharat, wọ́n sọ pé sab'at an-nujum pé ìràwọ̀ ṣe kíni, ìràwọ̀ sọ̀bà yẹn pé ìràwọ̀ ṣe kíni, ó jáde, ó kúrò ní ohun tó wà wá farahàn. Aha, so wọ́n sọ́bà bí idha kharaja wá ní à ó jáde pẹ̀lú ẹ̀ pé ó jáde náà ní kíni, òun náà ní sọ̀bà túmọ̀ sí ó kúrò níta. Àbá ajẹ́pẹ́ ní àsọ̀bí òun àwọn táwọn wí al-kharijuna min dinin ila dinin, àti wọ́n jáde kó nínú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn míì, tí wọ́n kó mọ́ bí kan bọ́ síbò míì, pàápàá kó nínú ẹ̀sìn òdodo bọ́ sẹ́sìn rọ́. Wọ́n ni wọ́n ṣe tọ́nù àbúrú wọn tí wọ́n fi Islam lẹ̀ bọ́ sínú ẹ̀sìn míì, ètè wọn ṣe tọ́nù lò fún wọn gbogbo nínú wọn mú sọ̀rọ̀ tó kó tán ènìyàn. Wọ́n ni wọ́n máa fi madhahibihim ashratu aqwali, afáàní ọ̀rọ̀ mẹ́wàá, definition mẹ́wàá la fàbí sàlàyé àwọn làpè ní sọ̀bì òun ààbò sókè. Aláàkọ́dọ̀ tá a bá sọ ni pé annahum qawmun bayna an-nasara wal majusi, pé àwọn ní ìran kan ní wọ́n fi jẹ́ pé wọ́n wà láàrin àwọn Christian àtàwọn Zoroastrian, àwọn tí wọ́n ń bọ náà. Wọ́n ṣe Christian, wọ́n ṣe pé àti bọ náà, wọ́n há sáà ní méjì wọn. So wọ́n mú ilé díẹ̀, wọ́n mẹ́lẹ̀ díẹ̀. Àwọn Àlàyé kan tó pé bẹ́ẹ̀ ni. Àfáà wa Salim, àwọn ló gbọ́ ọ̀rẹ́ wa látọ̀dọ̀ àfáà Sa'id bin Jubair náà tábìlì àtàfáà Layth, wọ́n gbà látọ̀dọ̀ àfáà Mujahid tó wọn kí Ibn Abbas, wọ́n gbà lọ́dọ̀ Ibn Abbas, àfáà Mujahid. Wọ́n sáà ní ẹlẹ́kẹ̀ẹ́ annahum bayna al-yahudi wal majus, àwọn tó pé wọ́n wà láàrin àwọn Júù àtàwọn tí ń bọ̀ náà, ààrẹ méjì kìíní òní wọ́n wà. So ọ̀rọ̀ kẹta òní pé annahum bayna al-yahudi wan nasara, wọ́n wà láàrin àwọn Júù àtàwọn Christian. Wọ́n mú díẹ̀ bí, wọ́n mú díẹ̀ bí, wọ́n ṣe Júù, wọ́n ṣe Christian, wọ́n sáà dúró láàrin kìíní ààrẹ méjì. Wàrọ́bì ọ̀rọ̀ ẹlẹ́kẹrin, annahum sinfun minan nasara alyan qawlan minhum. Wọ́n ní ìjọ kan lára àwọn nínú àwọn sect kan náà, àwọn Christian ni wọ́n wà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n tó rọ̀, àwọn tó rọ̀ lọ́rọ̀, wọ́n wà simpler níṣesí àti ọ̀rọ̀ ju Christian lọ. So ọ̀rọ̀ kan ní kọ́mù alkọ́mù ẹlẹ́karùn-ún, annahum qawmun minal mushrikin. Wọ́n sọ pé àwọn ẹ̀ka sọ pé ẹlẹ́bọ ni wọ́n pọ́nbélé, la kitaba lahu, owó ẹ̀tí ẹ̀ní tí a kẹ́kẹ́. Wasadis, ẹlẹ́ẹ̀kẹfà, annahum kal-majusi. Wọ́n ní àwọn wọ́n dàbí àwọn tí ń bọ náà ni àti wọ́n ń bọ náà. Wasabi, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀keje, annahum firqatun min ahli al-kitabi yaqra'una az-zabur. Àwọn sọ pé òun làwọn ìjọ kan náà wọ́n ta fún tíra, àwọn ẹ̀dẹ̀wà fún ní àwọn ní máa ń ka zabur tá a fún Ànábì wa Dawud alayhi salam. Ọ̀rọ̀ kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹjọ, sáàmì, annahum qawmun yusalluna ila al-qibla. Àwọn ìjọ kan jẹ́ pé wọ́n àwọn náà máa ń kírun, wọ́n máa kọjú sí kíbla, àwọn náà máa kọjú sí kíbla tó wọ́n pé wọ́n máa ń kírun. Wa ya'buduna al-malaika, wọ́n sin àwọn màláíkà, màláíkà lọ́lọ́wọ́ wọn tí wọ́n ń bọ̀. Wa yaqra'una az-zabur, wọ́n sì ń ka Zabura oko bẹ́ẹ̀ wà, ó wà mọ́ comprehensive. Wọ́n tún sọ kí ni ìjọsìn wọn, ó sọ àwọn tí wọ́n ń sìn. Wàtàṣà ẹlẹ́ẹ̀kẹsàn náà dáa fásọ pé annahum ta'ifatun min ahlil kitab. Wọ́n ní ìjọ group kan ní wọ́n, sect kan ní wọ́n nínú àwọn tá a fún tíà, wọ́n wá sọ tíà tí àfún wọn. Ẹlẹ́ẹ̀kẹwàá tó parí al-ashir, annahum kanu yaquluna la ilaha illallah. Àwọn náà ahlu la ilaha illallah, àwọn ọmọ sẹ gbọ́dọ̀ la ilaha illallah, wọ́n gbà pé wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Àmọ́ wa laysa lahum amalu, àmọ́ wọ́n wà ní ìjọsìn kẹ́kẹ́, wọn ò ní wọ́ṣí mọ́nà bọ́ṣì mọ́nà tán. Wala kitabu, kò sí tírà kẹ́kẹ́, wala nabiyyu, kò lánàbí kẹ́kẹ́, illa, àfi gbólóhùn pé qawlu la ilaha illallah nìkan táwọn sọ. Mo sọ jù bá ń lọ. So lẹ́gbẹ̀ẹ́ láìláà pé láìláà ti gbé gbogbo ẹ̀ ipò tán lẹ̀, kò sọ̀rọ̀ mọ́. So àfáà àbùrọ̀sẹ́ ìdòsí lè gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a wí ìlà àfáà láwọn fàṣọ ìkíni tí wọ́n sọ àwọn ẹ̀sìjẹ́ tí wọ́n sọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ ìwáyé. Fàlẹ́ mùsọ́ ni fàfáà wa ọkọ̀ tíra wa yìí náà lóyìí ẹ̀bí sèbìlìs, wọ́n wá ní àbí aqwal mufassirin. Eléyìí ni gbólóhùn ọ̀rọ̀ àwọn exegetes, àfáà tó sọ̀tún mọ́ Qur'an, gẹ́gẹ́ bí Ibn Abbas wal-Qasim wal-Hasan wa ghayrihim. Àfáà Ibn Abbas ni, àfáà Qasim ni, àfáà Hasan ni, àtàwọn mẹ́rin tó yàtọ̀ sí wọn. Fàámàlì mọ̀tàkà, àwọn tá a sọ mẹ́wàá tá a sọ yìí, àwọn ló sọ pé àwọn sọ bí làwọn tá a wí ní ìran wọn. Pàápàá ọ̀rọ̀ tó fẹ́ wà kọ̀mọ́sí ìjùmọ̀ ní pé tó ṣe kópọ̀ ní pé ìjọ kan àwọn náà kiri wọ́n máa ń kírun, wọ́n ṣe la ilaha illallah. Àwọn sọ pé wọ́n sọ lọ́nà gbogbo oníjọ́ ọ̀sìn pẹ́ta máa ń ṣe àwọn àbá èyí tó kún tẹ́ni pé wọ́n ṣe kéde, wọ́n kírun, wọ́n dẹ̀ ìyàwó bí wọ́n kọjú sí kíbla ní ẹnìkan kọ́. Àmọ́ gbogbo ẹgbẹ́ kíbla mọ̀lẹ́kà ní kéde, àwọn mọ̀lẹ́kà ọlọ́ọ̀ni kéde ni wọ́n ń jọ́sìn fún, wọ́n jọ́sìn fún, wọ́n sì ka Zabur. So èyí sì lẹ́sẹ̀ mọ̀lẹ́kà kó pàdé orí láti bẹ̀ láíláí yóò dèrò náà ni, torí pé al-malaika laysu bil ma'budin, àgbàrá jọ́sìn fún màláíkà, àwọn ìṣẹ̀ta máa ń sìn náà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àwọn fàṣírù làwọn mẹ́ẹ̀ wáyé inú àti tó sọ̀rọ̀ náà ni àwọn theologians àbáwọn philosophers. Amal mutakallimun, àwọn theologians àbáwọn philosophers, àwọn oníròrí. Faqalu, wọ́n sọ wípé madhabu sabi'ina mukhtalafun fihi. Wọ́n ní ojú ọ̀nà àwọn tá a wí yìí, Ìyẹn àwọn sọ́ọ̀bì kúrò ní wọ́n ní oríṣiríṣi ọ̀rọ̀ àwọn afá sọ ń bẹ̀. Òpin náà àfá ó dífà lórí ẹ̀. Faminhum man yaqul pé anna hunaka buyuli. Àwọn náà pé yẹ́lẹ̀yẹ́lẹ́ sọ́ọ̀bì náà, àwọn náà ní sect oríṣiríṣi tó túmọ̀ sí nìyẹn. Wọ́n ní bẹ̀rẹ̀ tẹ́kọ̀ọ́ sọ pé anna hunaka huyuli kana lam yazal wa lam yazal yasna'u al-alam min dhalika al-huyuli aw yusna'u al-alam min dhalika al-huyuli. Wọ́n ní that bank, pé kò sí èmi àwọn kan ní wọn sọ pé that big bang tó dún gbáà ní Big Bang theory, òyúlì àwọn òyúlì nù, àwọn òyúlì yù. So àwọn Big Bang theorist, Big Bangist. So wọ́n sọ pé that bang yẹn, òun náà ni ó ṣẹlẹ̀, òun náà ló sì ń continue tó ń form ayé láti jọ́nà di sẹ́yìn. Àwọn kan lọ jẹ́ pé táwọn gbà lọ ìṣẹ́ gbà lọ́nà. Wàkọ́lá sáwùhùn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọ́n sọ pé àlàálàm ẹ̀ráyé laysa bi muhdathin, kìí ṣe ẹ̀dá, kìí ṣe ẹ̀dá. Wasammawu kawakiba màláíkà. Wọ́n sọ pé gbogbo àwọn planet tàrí ẹ̀yẹ́yẹ́ wọ́n láwọn màláíkà Ọlọ́run kọ̀ọ̀kan ni màláíkà Ọlọ́run àkàtúnù. Gbogbo àwọn planet yẹ́yẹ́, gbogbo ẹ̀wọ̀ oníkíni òun àwọn màláíkà tí Ọlọ́run sí kíni tọ́lọ́run dá màláíkà nìyẹn. Wasammaha qawmun minhum aliya, àwọn kan nù wọn, àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ àwọn kẹta, according to the theologians and philosophers, wọ́n láwọn yẹn wọ́n sọ wípé qawmun minhum, pé àwọn sammaha qawmun minhum aliya. Àwọn kan sọ wípé no, àwọn màláíkà yẹn gangan òun làwọn ọlọ́run, àwọn ọlọ́run gangan nu ní àwọn planet, àwọn gẹ́lọ́ ọlọ́run. Wà ábàdúwà, wọ́n sì jọ́sìn fún wọn. Pé planet làwọn máa sọ̀rọ̀ díẹ̀ náà tí wọ́n ń sin planet yẹn sẹ́yìn. Wà bá náà láha buyuta ibadati, wọ́n sì kọ́ ilé ìjọsìn púpọ̀ kan náà kí wọ́n sọ̀rọ̀ àwọn kan sẹ́yìn nínú àwọn sọ̀rọ̀ sí àwọn èèyàn tí ṣètò ń dààmú láyé. Wọ́n mú yàdà wọn, àwọn máa ń claim anna bayta Allahi al-harama wahidun minha. Wọ́n ní ìkànnù ilé òòṣà nílé àwọn planet ó ní Kàábà Ọlọ́run, pé kan nínú àwọn ilé òòṣà nìyẹn, ilé táwọn planet yẹn yẹn máa lẹ́ka wọn tó jẹ́ kanú ilé ìjọsìn wọn ò nìyàn. Ẹ̀tìrì àná ni bọ̀ kí náà ṣe tó wà mẹ́ yàtọ̀ nígbà náà wọ́n akájà sọ bí àwọn tí ń sáwó lẹ́nu wọn yẹ́tọ́ lọ́sì fẹ́ gbé àwọn tí wọ́n ń sọ wípé tí wọ́n ń fi tó lẹ́tọ̀ọ́ wé tí ò lẹ́tọ̀ọ́, tó di pé wọ́n rò pé ó jọra wọn. Wọ́n sọ lọ́wọ́ sọ̀rọ̀ rìbá ẹlẹ́ni ẹ̀ ha alladhina ya'kuluna riba, àwọn tí wọ́n jẹ rìbá, la yaqumun lálẹ́ kí a máa wọn ò ní dìde illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Wọ́n dé bí wèrè láì kí a máa ní bí wèrè tí ṣe tọ́ bọ̀ lọ́pọlọ bí wọ́n ṣe ìdíjà lè kí a máa nìyẹn tẹ́ẹ̀fì mọ̀ pé àwọn olówó ìlérè kìí ṣe kí ló fà á. Nítorí wọn wí ni pé àkọlù innamal bay'u mithlu riba, wọ́n ní owó náà àti rìbá náà jọra wọn, ṣe bá àwọn exchange nǹkan náà ní exchange exchange náà ní gbogbo ẹ̀. Ọlọ́run tí wọ́n ṣe wọ́n dára kẹ́sì máa dára wọn lọ́lọ́tọ̀ kó máa jẹ rìbá, kó máa sọ pé ẹ̀tọ́ náà lòun náà, kó máa dàpọ̀ mẹ́tọ̀. Tó bá túbá, ó lè túbá, Ọlọ́run tó lè máa wọ pé yes, ó sẹ́ wọ́n tó wá ń kílèmù pé ẹ̀tọ́ ni. Bẹ́ẹ̀ làwọn tí bẹ́ẹ̀ nírú ìyá wọn òfò ìyá bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ nìkan tí ó bá ń fi tó jẹ́ nǹkan tọ́lọ́run tó wá ń fi wé nǹkan òòṣà. Tó báwọn náà ṣe máa ṣe lé àwọn nìyẹn ní Israel, àwọn náà máa ń sá kiri kóra, àwọn náà dẹ̀ máa sọ gbólóhùn ẹ̀yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé so báwọn náà ṣe wíyà pé yàtọ̀ sí pé náà ló yàtọ̀, àwọn náà máa ń yọrọ kiri káàkiri. Wọ́n wá nìkan nínú àwọn ilé wọn, nínú àwọn ilé òòṣà tí wọ́n kọ́ fún planet, òun ní Kaaba lẹ́nu tí wọ́n lọ́hùn kọ́lọ́hùn kó làwọn náà kó bá fọ̀nà mọ́ wọn náà. Kódà wọ́n ní planet tó ní tó sì jẹ́ màlẹ́kà lọ́dọ̀ tí wọ́n, òun náà ni wàá wà bẹ́ẹ̀tù Zohal, ìyẹn ní kíni, òun ní Saturn. Wọ́n ní Saturn yẹn gẹ́gẹ́ wọ́n ilé ìjọsìn Saturn yẹn gẹ́gẹ́ òun ní Kaaba lẹ́nu tí wọ́n. Àwọn kan nù wọn kẹta wọ́n záàmù bá àwọn kan nù wọn, wọ́n tó rò annahu la yusafu Allahu azza wa jalla illa bin nafi duna ithbat. Wọ́n ní àwọn ìròyìn Ọlọ́run pẹ̀lú káàfi àwọn ìròyìn rinlẹ̀ lẹ́yìn negation nìkan. Negation nìkan ní kíni, òun láwọn ní Agbọ̀dọ̀ máa fi ròyìn Ọlọ́run. Ká sọ pé la ilaha sọba kankan, àgbọ̀ sọ pé illallah àfọlọ́run. So kásà máa negative, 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 negative oníròyìn Ọlọ́run. Kò sí ìfìbátúmẹ̀, kò sí káàfin rẹ̀ pé kò sí la raziqa illallah, kò sẹ́ni tí máa bọ́yà fọ́nà ẹ bá sọ pé la raziqa, kò sẹ́ni tí máa bọ́yà ìròyìn Ọlọ́run. Ẹ má sọ pé illallah, ẹ má fẹ́ ìbátú ẹ̀ fún Ọlọ́run. Ẹ wò ní dáadáa dáadáa gágá gágá àwọn kanu. So wàyí kọ́ ẹ má sọ wípé lẹ́sà ní mọ́fọ̀dà sí. So lẹ́sà ní mọ́fọ̀dà sí ọkọ́ ló dáyé ẹ̀rí. So kìí kan pé kò sí, kìí ṣàlàyé, kìí sòkú, kìí ṣaláìmọ̀kan, kìí sọ̀lẹ, kìí sì ṣe kò sí lálálálálá. Kí wá ní ara àwọn sọ̀rọ̀ tó jẹ́ gangan, àwọn ìsàtọ̀ pé kìí ṣe ọ̀lẹ, kìí ṣe aláìmọ̀kan, kìí ṣe òkú, kìí ṣe ẹ̀dá, àwọn kìí ṣe, kìí ṣe, kìí ṣe, kìí ṣe. Kí wá ní ìròyìn Ọlọ́run? Àwọn sọ pé alágbára ní òkú, sọ pé alágbára ní, sọ pé kìí ṣe ọ̀lẹ. Ẹjọ́ kí ló túmọ̀ yìí? Rádaràdà ọ̀rọ̀ tó ní túmọ̀ sá. So ṣẹ̀tọ́n sí kí ni ó ti kọ́ ọgbọ̀n wọn lórí. Kọlu kí náà máa ń sọ ń tàbí fẹ́ máa fi rẹ̀ pé Ọlọ́run pé ká sọ pé alágbára ni o, onímọ̀ ni o, táwọn fi fi ìfbáàtì ròyìn ilẹ̀ pé sáwọn sọ pé kìí ṣe olódo, kìí ṣọ̀dẹ̀, kìí ṣe kò bímọ, kò níyàwó, kò lè kú, kìí ṣẹ̀dá. Ẹ má sọ pé ok asẹ̀mẹ́ ni, ẹ má sọ bẹ́ẹ̀. Oní ẹ má sọ pé ní kẹ́ni, ẹ sọ pé kìí ṣe ní ìyà, ẹ má pè lóní kẹ́. Àwọn ọdún kan yẹn, ẹ má sọ pé aláàánú, má pè láláàánú, sọ pé kìí ṣe kìí má pè fi àwọn má pè, ẹ má sọ pé kìí ṣe tẹ mọ́. Wọ́n ní lóde ni pé àwọn táwọn fi sọ bẹ́ẹ̀ ní táwọn ni pé o lẹ́yìn yẹ́kọ̀ àtẹ̀sùbí ń kó bà dé pé bá ṣe ń sọ òun, àwọn sì kọ́ lọ́rọ̀ ni pé alùkọ̀wí Ọlọ́run lágbára, ajẹ́pẹ́ ní wọ́n tó lágbára, àwọn pè é lágbára, ajẹ́pẹ́ àti fi Ọlọ́run wé èèyàn mẹ́tọ́ náà jẹ́ lágbára. Ẹ wò lóṣà tó bẹ́ẹ̀ wá pé ó lè fẹ́ make sense, kò make sense, ìdẹ̀rẹ̀ ni wọ́n. Ìdẹ̀rẹ̀ ni wọ́n. Kama aláyé àwọn sọ pé ó yára, it's very generous. Olójú àánú gan, ó dẹ̀ láwọ́. Ká sọ pé Ọlọ́run náà Al-Karim, pé Ọlọ́run náà ọba tó láwọ́ ni, ọba ọlọ́rẹ ni. A ti ń fi, ajẹ́ pé a ti fi Ọlọ́run sípò ẹ̀ta tó fi ọ̀rọ̀ yẹn ròyìn rẹ̀ ni. Laysa kamithlihi shay, nǹkan kan ò jọ Ọlọ́run, àbóníròyìn, òun ló fi ròyìn rẹ̀ fún ẹnu Kùránì, ìwọ́sí ayọ̀. So nínú àwọn ọ̀rọ̀ rádaràdá wọn tó máa ń sọ òlélẹ̀, walahu ta'budat fi shara'iha, wọ́n sì láwọn oríṣiríṣi ìjọsìn tó máa ń ṣe náà. Ẹ̀rí nínú àwọn òfin wọn mìíràn nínú wọn ni pé annahum za'amu anna alayhi thalatha salawati fi kulli yawmin. Wọ́n ni pé àwọn àtọwọ́rẹ́ tó ronú pé wọ́n ní àwọn lójúmọ́ àgbọ̀dọ̀ kírun wákàtí 3, kìí ṣe 5. Àrínú wọn yóò kí wákàtí 3. Tẹ́lẹ̀ làwọn àlàyé táwọn theologians, àwọn Muslim theologians, Muslim philosophers tí wọ́n sọ nípa àwọn people yìí. So apart from àwọn mufassirun, àwọn ìsìnjẹ́ tàbí sọ lẹ́ẹ̀kan tó wọ́n tún mẹ́wàá. Wọ́n ní àwọn náà wọ́n ní ìjọsìn pé wákàtí instead wákàtí 5 ó kí wákàtí 3 lójoojúmọ́. Alákọ̀ọ́kọ́, awwaluha samani raka'atin, alákọ̀ọ́kọ́ wọ́n kí rákà 8, rákà 8 wá rí. So wasalasu sajadati, wọ́n sì gẹ́ni, wọ́n sì ní ìforíbalẹ̀ mẹ́ta fíkúrò rákà tó rákà kọ̀ọ̀kan instead méjì. Ó sàlẹ̀ yàtọ̀ sí tẹ̀ kúṣe tó ń sá ti kó àwọn sá, ó sá máa fi jọ̀rọ̀ tọ́lọ́run ìrùn èsù lélẹ̀ tó gbé fún àti náà sì kí ìrùn sí èsù fún ọ̀gá máa kí rákà 8, ìforíbalẹ̀ mẹ́ta mẹ́ta lórí rákà ẹyọ kọ̀ọ̀kan. Kò tán síbẹ̀, wà tó dọ́wù wákùtì àìnà kúrò ìṣàmùs, nígbà tí àsìkò oòrùn yẹn ó sì parí, ìyá alákọ̀ọ́kọ́, ìgbà tó gbà tí òrùn tọ́rùn bá yọ, yí tá àsùpá tó gbà kọjá pàṣùpá kọjá láàárọ̀, ìpàṣùpá lọ ìrun àkọ́nù, àjẹ́ pé àwọn náà máa ń kí bí ìrun àárọ̀. Wàsáni wọn lẹ́ẹ̀kejì, khamsu raka'atin, yẹn ó jẹ́ rákà márùn náà máa ń kí. Wàsálísà ẹ̀ kàdáàlì, ẹ̀rùn kẹta náà ó náà jẹ́ rákà òpó márùn. Bá ṣe kí wọ́n bá ṣe máa kí yàn, ìsújúdù ẹ̀ta náà ní àmì òkè lọ́wà lórí ẹyọ kọ̀ọ̀kan. Kó sálẹ̀ jẹ́ pé ìrun eléyìí ṣe kìí ṣe ìrun ti Ọlọ́run. Bákan náà wọ́n tún láwẹ̀ táwọn gbà. Àfáàní wà alayhim siyamu shahri, wọn láwẹ̀ oṣù kan, àgbẹ̀ oṣù kan, wọ́n kọ́ gbà tó jẹ́ tóṣù kan péré, ó gbòṣù kan pé wọ́n máa ń bẹ̀rẹ̀ yìí. Àwálù àsàmánù layali yabdina min àdá.
Nítorí pé ní Azar in old language, ó ní month of March. Nípìnlẹ̀ Azar yẹn March ní month of March náà pè ní Azar. So wọ́n máa ń bẹ̀rẹ̀ ní kíni nígbà tí March bá pé 8, tí oṣù March bá pé 8 pàdé, wọ́n wá bẹ̀rẹ̀ àwẹ̀ tí wọ́n ó gbòsùn, ó parí ẹ̀ sínú oṣù bíi 7th of April, wọ́n parí oṣù kan. Bákan náà wọ́n tún ọ̀sẹ́bà tó àyámi, wọ́n tún láwẹ̀ méje, wọn àwọn méje náà wọ́n gbà àwọn méje kan àtàwọn gbà méje lọ́kọ̀ àtàwọn lóṣù kan. Àwọlùwà àti sọ̀rọ̀ yabqina min kanun awwal, èyí tó jẹ́ méje wọ́n máa ń gbà nígbà tí oṣù kanun awwal yìí, December náà máa ń pè bẹ́ẹ̀, àti December bá kù 9, ó wà gba méje yẹn, ẹgbẹ́ ìkú ọjọ́ 2 kí December parí, owó parí ẹ̀. So December náà pè ní kanun awwal náà. Bákan náà wọ́n tún ní sábàtọ̀ àyà mọ́tọ́jọ́ méje míì tó máa gbáwẹ̀. Àwọn olùwà sàmánà làyálì yamdínà ní ṣùbà, èyí o wọ́n bẹ̀rẹ̀ méje èyí o nígbàtí oṣù ṣùbáàtì, February ní jẹ́ bẹ́ẹ̀ tó ti yé February, nígbàtí February bá di 8, wọ́n bẹ̀rẹ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ méje yìí o. Bàbá ní wàyàkùmúnà siyamahum bí sadaqa, wọ́n bá parí àwẹ̀ ó wà sí sàrà wàtàbáyàwó pẹ̀ràn wàhárọ̀mù láhàmàlì jẹ́zù, èèwọ̀ sí ní gbogbo jẹ́ ràkúnmí àwọn nù fi khurafati. Àbá ní nínú àwọn àlọ́, àwọn fables tí ẹ kó jọ, tí ẹ pè lófin àtijọ́sìn, ìlànà ìjọsìn wọn, tó jẹ́ pé àbá ní yẹ̀dẹ́wò zamanu bi dhikriha, tó jẹ́ pé àsìkò kan máa sùn tí ẹ bá dá kan gbogbo àwọn kan àdàbẹ̀ ẹ̀ tó máa ń ṣe àsìkò sòfò ní wọ́n záàm kọ́dà wọ́n tó rò wọ́n náà àrùwáhà alfayẹ́rọ̀ ẹ̀rí tẹ́sán àdúrà kàwákìbì sábìtà wáyé làdìyà. Wọ́n ní ẹ̀mí tó bá jẹ́ ẹ̀mí gidi yóò máa gòkè lọ ní tó bá ti kúrò láyé, yóò máa lọ sí kíni, yóò máa lọ sí ọ̀dọ̀ àwọn planet yẹn, planet yẹn, àwọn tó yẹ pé static náà, wọ́n static náà planet pẹ̀lú dúró sí pẹ̀lú àwọn ń lọ, wọ́n sì lọ sínú ìmọ́lẹ̀. Wàá nà ṣẹ̀rírọ̀ àwọn ẹ̀rọ tẹ́sí ilà asfal àrùdínà wàlà zulma. So àwọn believe in eschatology, after death. So ẹ̀mí rẹ̀ yóò máa gòkè lọ, àwọn oní ó pàdé sí inú planet ìjàgbọ́n ọlọ́wọ́. So àlẹ́mẹ̀ ibú yóò máa gúnlẹ̀ lọ ilẹ̀, yóò máa lọ sínú ilẹ̀ lọ́lọ́lọ́, ilẹ̀ tó jìnà lọ nínú òkùnkùn gbirigbiri, yóò lọ máa gbé lẹ́gbà tó wá kú tán. Ìyàn abúrú, that is their belief. So wà bá dùn yàkú làwọn kan lọ́sọ yìí pé hadha al-alam la yafna, àwọn ayé ò ní tán láyé, ayé ò ní parẹ́ láyé láyé. So kwali kí á mọ̀ òde ìrọ́ níjẹ́ bẹ́ẹ̀, àwọn sọ bẹ́ẹ̀ lọ. Wà á nà sàwábà wà ní kọ́bà fún tànà sókè. So àti ẹ̀san pé láyá yóò gba reward tó bá ṣe dáadáa, yóò jìyà tó bá ṣaburú fi tànà sọ pé nínú kéde inú kéde ló wà. Ìyẹn ni pé barzakh, pé barzakh láyé parí sí. Àtàlásùn kẹ́kẹ́ wọ́n mẹ́ta lọ́dọ̀ tí wọ́n lọ́dọ̀ táwọn mìíràn ni pé reincarnation, pé yóò máa reincarnate ni, pé ẹni tó wá jẹ́ lórí ibú tẹ́lẹ̀ bá pé èèyàn bú ni láyé. That is a kind of Buddhist belief, pé tó bá ti kú, Ọlọ́run wà tó dá, yóò tó dá bóyá kó lè dá ní igi kó lè jìyà, àbí kó dá ní igi yóò lọ fi dáná bí ṣe ń jìyà. Ọlọ́run fẹ̀mí ẹ̀sìn ló igi kó lè máa jìyà tó wá sí láyé àkọ́kọ́ tó wá. Tó bá jẹ́ nire, ó lè dá ká ní Nàìjíríà dáadáa sí tẹ́lẹ̀, Ọlọ́run bá ti Nàìjíríà ní fire. So wọ́n wá dá sí, wọ́n máa gbé lọ Dubai, Dubai ní wọ́n bí sí, wọ́n bí ní royal family kankan. That's their belief, of course the latter would. So bí àwọn gbàgbọ́ jágbàgbọ́ wọn lélẹ́yìí, so tí ó bá kankan, but àwọn náà láwọn tó jọ Buddhist. So èèyàn bẹ́ẹ̀ wọ́n sì máa sọ̀rọ̀. Wọ́n ní wọ́n eléyìí àfẹ́sìtò àdé ìmọ̀ta ìbùlá yóò tá àjọ yàtá jùlọ àtàkálò fi ń fi rọ́dì ha. Àfáàní wúrọ̀ ọ̀rọ̀ báyìí tán sọ kò ní kẹ́sì mọ́ fún ẹ lẹ́sì ìdí yíyà dàwáwá áwùdà àwáwí méjì náà bìládẹ̀ líle, torí pé claims lásán ni without proof, ọ̀rọ̀ lásán ni tí ò lẹ́rìí. So kí náà وقد حسن إبليس لأقوام من الصابئين أنهم رأوا الكمال في تحصيل المناسبة بينهم وبين الروحانيات العلوية. Àwọn kan ní wọn èsì tó kó bá wọn pé wọ́n rò pé àwọn náà lè gain perfection up to the level of the angel. Àwọn àti màlẹ́kà àwọn lè jọ di ẹgbẹ́ tó wọ́n rà pé àwọn màlẹ́kà ẹgbẹ́ làwọn o, pé táwọn bá bẹ̀rẹ̀ sí ìmọ̀lì, àwọn bá bẹ̀rẹ̀ sí àwọn oríṣiríṣi mọ́ra, táwọn bá mọ́, táwọn ò ṣe ogun kan kí nǹkan, so táwọn bá dúró dédé, so àwọn àti màlẹ́kà àwọn ti dẹ̀gbẹ́, táwọn ló mọ̀ fún mi màlẹ́kà nínú ìdàrúdàpọ̀ wọn.
Àdàgbé wọ̀kọ̀wà ní àwọn bá sì mójútó àwọn òfin wàdà àwọn tó bá sí láwọn àdákàtà bá ń ṣe àwọn ọmọ fò pẹ̀lú àwọn mọ̀lẹ́kà táwọn náà wọ́n fò bí àwọn gùlátù àsòfíà bí ọ̀dẹ́ bá ti láwọn àbí àkàláwọn àkàrà bá ti ṣe ẹfọ́ ẹbọra ilá yìí kan wọ́n jẹ́ pé agbo ṣètọ́nà àtàwọn àgbákò èèyàn ni èyí ó bá rẹ̀ àṣàyàpí tí wọ́n wà fúnfúnfúnfún lọ. Ẹ̀rí Abdulkadir kọ́nà sàbáyé lọ sí kọ́nà sàbákẹ́ Abdulkadir ẹ̀ tó kó ti ọ̀rọ̀ yìí, afá Ibn Taymiyyah ló kó tiẹ̀ nínú tíra àwọn tó sọ̀rọ̀ Alwasila, tíra sọ kọ́kọ́ tíra ní Alwasila, tíra yẹn ó wá kó ti ọ̀rọ̀ wípé ẹ̀tọ́ wájẹ́ lọ́nà gidi lóòótọ́ tó bá ti rẹ́mi èsù yìí mọ̀ wọ́n kọ́ wọ́n sọ pé wà kọ́lá sheikh tí yóò bá ti dákọ̀ rẹ̀ wọ́n rí fáà sí Sheikhuna Abdul Qadir Jilani wọ́n rí fáà sí. Wọ́n sọ pé bàbá ìgbà tó pé òun náà gbàgbọ́ pé ẹgbẹ́ ìbá ti pọ̀ ládùúgbà kan ọmọ mọ́kànlọ́pọ̀ wọnú gbó lọ tí ó wọ̀ gbó tí ó pẹ̀lú gbó fáá tó ti dẹ̀rẹ̀ kókó náà tó padà wọlé. Bẹ̀bẹ̀ ó pọ̀ ní kọ́dà nígbà lọ yóò ti inú gbogbo lọ bẹ̀tẹ̀ wà yóò ti ya wèrè kó kàn bẹ́ẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ ni ó wọ gbó lọ for like ó wá lọ pa igbó tẹ́tẹ́ lọ sí inú gbó tó bá ní tọ àwọn àfa ọ̀hún ṣéwù tó fò ní ọwọ́ ó wá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ àtàwọn jàmáà náà bá kọ́ra inú gbó táwọn inú gbó kìjikìji ní o. Bẹ́ẹ̀ lọ sí wà mí lóru ẹ̀rù sì bá ó náà máa rà kẹ́kẹ́ tó wà mẹ́ oko fámìlì wọn ní ìsìtẹ̀ bá rí ó ti dàda àdàmàdì tàrà àdàmàdì ó ti kó wọn tí wọ́n kó tẹ́jì báyìí ó ti wá di wèrè gbáà.
لا إله.
Ẹ wọ́n ti wà ní for that number of days inú kó àjẹ́ ló ti kó sí ọlá. Ó tún lágbára ti fi ń jóògùn bẹ́ẹ̀ bí ṣe ń jóògùn lórí wọn sàfikà pé wọ́n jóògùn sàfikà fọkìní sékìní. Ó ti di wèrè gbáà bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe wà ń gbòòrò. So ṣé Abdulkadir yóò àwọn náà sí ó sì àwọn àwọn àfikà wọn ṣàdúrà rẹpẹtẹ. Ẹ̀kọ́ àwọn onífíkì làwọn onísúnà làwọn ala madhhabi alhambali, madhhabi hanabila òní wọn hanbali yìí madhhaba ẹ̀kọ́ ẹ̀kọ́ kò lè dẹni. So kí ló yẹ kó lè jẹ́ bẹ́ẹ̀ pé kìí ṣe tẹ̀tẹ̀ wòlé yẹn kan. So now wọ́n wá ṣe àwọn àsìkáàrí yẹn tán. Ẹ̀ka ní jasa ẹ̀ka tó lóun ti sàrẹ̀ tó lóun sàkà tó kẹjá sàgbà gbogbo ẹ̀ funfun lọ́rẹ̀ gbogbo ẹ̀ wá funfun wọ́n funfun wọ́n sọ pé ah al'ana sirta waliyan wa rabbaniyan wa mahbuban wa mardiyan lada Allah wa lada an-nas wa shi'ta tazni wa tashrab al-khamr wa taqtul wa taf'al al-ashya' al-fawahish. Tó bá wù ọ́ níṣẹ́ Ọlọ́run ti fẹ́ ọ báyìí, ó ti ga, ó ti dèèyàn ńlá, Ọlọ́run ti fẹ́ ọ, ẹ̀yẹ ti fẹ́ ọ, Ọlọ́run ti gbàṣẹ́ rẹ̀. Ó bá wù ọmọ ṣe sìnà, bá wù ọmọ mutí, bá wù ọmọ pààyàn, bá wù ọmọ ṣe tó wù ọ níṣẹ́ níṣẹ́ báyìí, ọ lẹ́sẹ̀ kankan mọ́. Òmìtẹ́bí àwọn kò tẹ̀ pé ọ̀pẹ́ ṣé ọ̀yọ́ pé ó wà lè jẹ́ ó di ànábì gan mọ́kìlá mọ́kìlá misla hadha li Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tó fẹ́ fi tèmi jọ gan tí mo ti gbé pẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ̀ bó ṣe pọ̀ níjọsìn tó wọ́n sọ bẹ́ẹ̀ fún ní pé tó bá kó wọn dára èyí tó fi bọ́ọ̀nù ẹni wọ́n ló sì funfun lọ ìlú ọ̀kan tó ń tẹ́ funfun lọ. Wọ́n ní a'udhu billahi minash shaitani rajim. Lẹ́yìn pàtó sì jọsìn yẹn tán, ó ní pé ó bẹ̀rẹ̀ sí rí nǹkan yẹn ògbẹ́ngbẹ́ for like 40 days ló fi ṣe nǹkan yẹn, ògbẹ́ngbẹ́ kò rómi mu. Ibi ìrònú pé olùsọ̀rọ̀ ìgbà pẹ̀lú àwẹ̀ Ọlọ́run dẹ̀ kádà pé kójò máa rọ̀ ní déédéé ibi tí kójú tẹ̀ sú díẹ̀, kó dọ̀rọ̀ máa rọ̀ débi tí ọwọ́ rẹ̀ wà ń ó dẹ̀ rọ̀ sílẹ̀ sọ́ọ́ sì mú mi yó sẹ́ pé yóò pé Ọlọ́run gbàṣẹ́ mi lóòótọ́. Ẹ̀yìn ìgbà yẹn ni ẹ̀sùjò wá sójú gbogbo ẹ̀ wá gbogbo ẹ̀ tó ń fún lọ tí ṣètò wa máa sọ̀rọ̀ lórí ṣètò wa máa sọ̀rọ̀ rí ṣètò wa sọ fún pé wọ́n ní à ó sọ báyìí fún Muhammadu gan sallallahu alaihi wasallam pé kó máa dára lọ torí kó ti di Ọlọ́run ti gbàṣẹ́ rẹ̀ kó máa ṣe sì náà lọ. Èmi ni wọ́n sọ bẹ́ẹ̀ bálẹ̀ ní wọ́n ní a'udhu billahi minash shaitani rajim. Ní Ọlọ́run èṣù lélẹ̀ bó sọ bẹ́ẹ̀ báyìí ó kàn bẹ́lẹ̀ síwájú ẹ̀ lè jì mí. Wallahi najawta bi'ilmik, najawta bi'ilmik. Ó ní a ọ̀là lónìí pẹ̀lú ìmọ̀ rẹ. Tí ìbá sọ pé ìmọ̀ rẹ ọ̀bá mọ́lá àkóbá kejì. Ó wá ní lálálálá najawtu bi'ilmi Allah. Ó ní ìlà pẹ̀lú mọ̀mí ìmọ̀ wọn ni mo ní Ọlọ́run ló là mí. Àdéhùn àkọ́kọ́ ó kéré jù tẹ́lẹ̀ kejì yóò kàn fún ìpé yes yes anímọ̀ lóòótọ́. Ẹ wà kíyèsí lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run gidi àtàbáwọn ní ìdẹ̀rẹ̀ ìyá òun rárá tí wọ́n kàn dàgẹ́pọ̀.
Ẹgbọ́n lọ́wọ́ sí láàrin ẹ̀yìn làgbàlù mọ́mí kẹ̀ ẹ̀yìn mọ́ kékeré mọ́ wọn najawtu bi ilmillah, Ọlọ́run ló là mí. Á ó kà parẹ́ ni, ó parẹ́ wájú ẹ̀. Ẹwọ́n bí kìíní ṣe ní tó kó bá pọ̀lọpọ̀ tó pẹ̀lú pé oníṣúfí lòun tó ń jókòó, ìríkùrí tí ń rí tó rò pé òun rí nǹkan nù tó sọ̀rọ̀ ẹ̀ lọ́gbẹ́ àtúwá kírun pé ìtẹ́ ń kírun gan tẹ́ ń gbà àwẹ̀, àwọn gan àwẹ̀ tẹ́yàn máa gbà yóò sì máa jẹ lọ́sàn àwẹ̀. Àwọn gan ti gbà àwẹ̀ bẹ́ẹ̀ sí ń wọ àwọn yìí. So báwọn náà ṣe wọ́n sọ pé àwọn àtàwọn ẹlẹ́ka ti kíni wọ́n ti di ẹgbẹ́ torí ìríkùrí tí wọ́n rí Confucius tẹ̀lifíṣì ìbílísì lásán lásán òní wàṣílẹ̀wọ̀ lóbi tẹ̀jí ọmọ nínú tó máa ṣe bá rí pé ó jọ ọrọ̀ àwọn ẹ̀bẹ́ yẹn, wọ́n tún máa ń ṣe, wọ́n tún máa ń wúra wọ̀ nítorí wọ́n wúra wọ̀ pé ìjọba náà ti rí bí wọ́n tẹ̀ nù kẹ́lẹ́ ni, wọ́n wo tẹ̀sùbá ni, wọ́n wo nú omi ni, wọ́n wo nú, wọ́n máa ń wúra wọ̀ nínú tẹ́ máa ń ṣe nìyẹn àwọn táwọn wí. So wọ́n tẹ̀síkìrì wọ́n sì lọ́sọ̀ sí iṣẹ́kíṣẹ́ tẹ́ fi máa ń sọ̀ díw àwọn èèyàn tó di àwìn tó yẹ pé tó bá fẹ́ pé àwẹ́ lọ 1 million wáyé òmòdé ní sìnìsìn kò ní gbádùn ìbá tí mòdé wọ́n ní lọ́wọ́. Àfáàrùn sàlàyé ìṣe ìtẹ́ ń lò tó ẹ̀rí pé wọ́n wà kẹ́kẹ́ wọ́n kàn gbogbo tó wọnú ayé tẹ̀síkìrù bẹ̀lẹ̀ wọn tààtí ìṣe kéke. So àwọn kan iná máa ń ṣe, so wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yóò sì ṣe àwọn kan wọn ẹ̀wọ̀n yẹn wọ̀nyí, àwọn ni wọ́n pè ní sọ̀bí yóò ní sókí lọ́rọ̀ táwọn bá sọ kọ́lọ̀ kójọ kó là wá kó nínú ìrújú ti ṣẹ̀ìpọ́n, ó wọ́n jà kó sínú àdánwò. So oríṣiríṣi kan náà wọ́n ń sọ. So wọ́n ní ayẹ̀kọ́ rẹ̀ hanyá alájísìmí àwọn bá ṣe wáyé, àwọn ó ti di ẹ̀mí táwọn kú lára. So àwọn òfin ní ìdíkà ẹ̀sẹ̀ máa kírun mọ́ àwọn àlẹ́kà àti kíni, àwọn òsì náà tọ́, àwọn òsì náà máa mọ̀rún, òsì náà tọ́ paláṣẹ mọ́ wọn náà ti di màlẹ́kà. Àwọn onídìí ẹ̀ wọ́n ti di, àwọn ti kú, àwọn ti dẹ̀mí. Wọ́n ní sọ pé ìwọ inú alọ́ tí rìn ọ̀ sínú ẹ̀mí Christian náà nù pé you are not in spirit, pé we are not in the era of worship law, everything. We are not in the era of grace, era of grace la wà nísìnyí. Gbogbo tó jẹ mọ́fin òsì máa òfin wọ torí pé àwọn fi ń sọ̀rọ̀ lójú ọdún bẹ́ẹ̀. Àwọn Christian náà, Christian náà ti kiri náà fi ní wọ́n mú díẹ̀, wọ́n sáà mú káàkiri káàkiri, wọ́n jẹ́ pọ̀ ní wọ́n fi ní sọ̀rọ̀ bí wọ́n ti ń dà. So ọba ní kọ́ ló wọ́n sọ pé nahnu nahsulu li anfusina munasabatan qudsiyatan baynana wa baynahum, pé àwọn bá sọ wà àwọn àtọ́ Ọlọ́run, àwọn jọ kẹgbẹ́ ni wọ́n tún gbé lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ìwà lẹ́kọ̀ọ́ àwọn gbé sọ́dọ̀ Ọlọ́run, àwọn àtọ́lọ́run ti jọ kí àwọn ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tó bá yá wọ́n di wọ́n ní wà wà àwọn gan Ọlọ́run ti dà wọ́n náà ní òun ní ìrìn yẹn kan kúrò nínú ilé rẹ̀ láti pé sùn àbísùn ní í ṣe yóò wá wọnà ọgbà kẹ̀ní lọ zoological garden, òun fẹ́ lọ lo àṣẹ, òun náà ti di kankan, òun fẹ́ lọ pàṣẹ fún kìnìún pé kò sí tí kìnìún ó fòun ṣe tó máa ń nà kiri sí sẹ́yìn pé kìnìún wà wọ́n ya kò sí ẹtí rẹ̀ dùn kó gbọ́rú ẹ o, torí wọ́n mọ̀ pé nǹkan ti ṣe kíni ó ti rọ́ọ̀lù èṣù ní tì ẹ̀mí la pé èyàn inú èyàn dùn pé nìkan kú, kódà bó jẹ́ pé òun ló gbóògùn jẹ́ fúnra rẹ̀, ojú lásán kọ́ lèèyàn fún wọn kú àwọn ẹ̀gbọ́n respect mi, ṣùgbọ́n èyí náà sẹ̀rẹ̀ ká fi kọ́ gbọ́n ni. Irú èsù tó ti ìròkòrò tó rò kó ti dá ó ti dá ó ti débi kẹta nìkan ó ti dérí tó sọ tó sọ náà ni ló fi wòrán hàn bí èsù bá fò kó ah ẹ̀hẹ́n kúrò tó kù náà káwọn lọ sí zoological garden, káwọn lọ fi hàn fẹ́ lọ fi Ọlọ́run rinlẹ̀, òun ti kúrò lára, ó ti dẹ̀mí mọ́tara rẹ̀ ní ti ń gbẹ́rù ní ìsìn ju iná lọ, iná gbẹ́nu ẹ̀ ọdún àwọn kí iná gbẹ́nu ẹ̀, iná gbẹ́nu ẹ̀ àbí kò sí wàhálà. So bí wọ́n ṣe máa ń sọ nìyẹn. Fàyẹ̀kúrò dhalika wasilatan lana ilayhi, pé báwọn ṣe jíta báwọn bá ti kúrò lára, ti kúrò lẹ́ àti kúrò lẹ́mí yẹn, táwọn ti kúrò lẹ́ àti ti bọ́ sẹ́mi yẹn, yóò wá jẹ́ àtàkùn táwọn ogun lọ bá Ọlọ́run direct, àwọn ọmọ Ọlọ́run báyìí. Wàá wùlà àwọn táwọn láyé kìrú náà bá àjíṣà wọn ò sì takò pé Ọlọ́run padà gbé ara wa dé tá bá kú tán. Wọ́n believe pé àwọn kan nù wọn tó ń sọ ilé, àwọn believe pé life wà after death, pé Ọlọ́run padà dìde. Wọ́n jẹ́ pọ̀pọ̀lọpọ̀ sọ pé no, reincarnation náà ni ara yóò padà wá lẹ́dàá mi according to tó bá bá ṣe ní ayé àkọ́kọ́ tó di kó kú. Olódì fámi kíni ó wà á dà ní ayé ilé. So àwọn sọ́kí lọ́rọ̀ àwọn sọ̀kí ní kọ́lọ́kọ́jọ kó jágbọ́ yìí, kó mọ́ sọ wá ní kó mọ́ sọ alẹ́ ní àrùn láíláí, kó dákọ̀ ìdáyà ó ti fún àǹdà ìsọ adé mùsùlùmí gbogbo tí sọ ìdàkudà ọlọ́mọ jẹ́ àmọ́ láíláí. Mùsùlùmí náà bẹ̀rù mùsùlùmí kó náà yóò kàn dé ìrùn ẹjọ́ kìí sì kẹrù òun lọ náà ló sí Islam, ewu tó burú jáì. Ẹlòmí ti ṣe lọ bẹ́ẹ̀ tí ó lọ bọ́ lọ yóò wá di fàyẹ wá di pé nígbà òkú díẹ̀ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà ìlànà ìrọ̀ tó kù díẹ̀ kó lọ bọ́ lọ.
Yasbiqu alayhi kitab, àkọọ́lẹ̀ ẹ̀bú àwájú ẹ̀ ọlọ́mọdé, àkọọ́lẹ̀ ẹ̀bú gbogbo wájú ẹ̀ kọ̀ọ̀kan wa jẹ́ pé láàmà bẹ́lọ̀ táyà bá ti kú láyé èyí wà bẹ́lọ̀ gẹ́ẹ́ ọlọ́mọ ìdáyà mọ́jì jábọ́ lọ́wọ́ ẹ̀ kọ̀ọ̀kan má jẹ́ kí sùn ní wa mọ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallallahu alaihi wa sallam.